Tí wọ́n ń wí ni pé kí ìyá àbíyè wá bí kó wá ràn ọ́ lọ́wọ́, àbí yóò ṣe wá jẹ́wọ́ nìkan ló mọ̀ dárọ bí.
Ọ̀nà bá ṣe yọnu, ẹnikẹ́ni ò ń gbẹ̀bí ewúrẹ́, ẹnikẹ́ni ò ń gbẹ̀bí àgùntàn, ẹnikẹ́ni ò ń gbẹ̀bí ìró àfàyàfà. Ẹ má ṣe yọnu o, ẹ má ṣe yọnu.
Kò dìgbà tó o bá jẹ̀ mí, kò dìgbà tó o bá rọ̀ mí kó tó di pé mo pàdé rẹ nù. Gbogbo yín pátápátá ẹ̀ ní sẹ̀mí mọ́ lórí ilẹ̀ ni. Àbátálágẹmọ bá dá, olùsà òkè ń gbà, kò ní dá fáwọn tó ní ọ́.
Kí ló fẹ́ ṣe? Èmi. Ọ̀tá àbí ọ̀tá? Kò ní dà. Ó yá, ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Ẹ̀yọ̀kú àkọ́jà ọkùnrin níbi tí lọ́tùn fẹ̀ ẹgbẹ́ wọn. Òpópónà tí mo ti rí ọ, wọ́n pàbẹ̀dà, kò sẹ́nikẹ́ni tí ó gbàbẹ̀ kọjá mọ́, wọ́n gbé ọ̀nà kọjá kúrò bẹ̀ wá sí èrè.
Abẹ́rẹ́ ìyá èmi òpìtì onílé ọ̀la ni wọ́n sọ wípé kí wọ́n lọ dáná sun. Wọ́n gbọ́ èmi rẹ ti tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí. Ó ti gbọ́ mi ìjà kaná, ó bẹ̀rẹ̀ sọ.